Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ ṣí ọkàn wa payá. Àwa tá a sọ̀rọ̀, Olúwa, a fẹ́ sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa o. Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀. Àwa tá ó gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, ẹ ṣí wa ní etí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó wọnú ayé wa lọ, ẹ ṣí wa ní ojú ká lè rí, ká lè ní ìṣípayá àti ìfihàn nínú nǹkan tó jẹ́ ìfẹ́ yín àti èròǹgbà yín fún wa nínú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ ní àtìbẹ̀rẹ̀ ọdún yìí. Òun náà la pè ní ìfẹ́ sí ọmọnìkejì. Ìfẹ́ sí ọmọnìkejì. Àwa tó kí a bá ń tẹ̀lé ẹ̀kọ́ yìí láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A pè ní àwọn ẹ̀kọ́ pàtàkì nípa ìfẹ́ sí ọmọnìkejì. Òní sì ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí. Màá kà láti inú ìwé yẹn. A sọ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a kò gbà wá láàyè láti kórìíra ẹnikẹ́ni, irú ẹni tó wù kó jẹ́ tàbí irú nǹkan tó bá wù kẹrin bẹ́ẹ̀ ṣe. A tiẹ̀ sọ wípé kò gbọ́dọ̀ jáde lẹ́nu onígbàgbọ́ láti sọ wípé mo kórìíra ẹni báyìí báyìí. Irú gbólóhùn yìí kì í ṣe gbólóhùn Kìrìsìtẹ́nì rárá àti rárá. A tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ wípé onígbàgbọ́ sọ wípé ẹni báyìí báyìí báyìí, mo kórìíra ẹ̀ burúkú burúkú, tàbí èmi ò mo hate ẹ̀ gidigidi gan ni. Rárá, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ní ìdí ẹ̀ tí ò fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ máa sọ fún wa, nítorí pé a sọ fún wa ká rìn nínú ìfẹ́. Ṣé mọ̀ pé nígbà tọ́lọ́run ó sì fi ìfẹ́ tiẹ̀ hàn, Ọlọ́run ò sojú ṣáájú. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó ní kí Ọlọ́run ò sojú ṣáájú ẹnikẹ́ni. Nígbà tọ́lọ́run ó fìfẹ́ rẹ̀, ẹ̀ mọ̀ tọ́lọ́run ṣe ni, ó ní kí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, àtèèyàn búburú àtèèyàn rere. A sì rí wípé Bíbélì tí wọ́n sọ fún wa nínú ẹ̀kọ́ tí Jésù ṣe nínú ìwé Mátíù orí 5, ó ní pé Ọlọ́run ó nápọ̀ máa ń mú òjò rẹ̀ rọ̀ sórí ènìyàn rere àti sórí èèyàn búburú. Ó máa ń mú òòrùn rẹ̀ ràn sórí èèyàn rere àti sórí èèyàn búburú. Nítorí náà Ọlọ́run ń sojú ṣáájú ẹnikẹ́ni. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá ó farahàn fún gbogbo ènìyàn. Nítorí náà Ọlọ́run tó jẹ́ wípé à ń fi ṣe àwòkọ́ṣe nínú bá a ṣe ń rìn nínú ìfẹ́ kò ń sojú ṣáájú, kò ń sì ń kórìíra ẹnikẹ́ni. Nítorí náà àwa náà kò yẹ ká kórìíra ẹnikẹ́ni, bóyá ká tiẹ̀ ní èrò yẹn ni o, tàbí kúrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu wa. Irú gbólóhùn bẹ́ẹ̀ kò gbọdọ̀ jáde lẹ́nu Kìrìsìtẹ́nì. Àwọn kan lè ẹ jẹ́ níbi tá a sọ̀rọ̀ dé yìí, ẹlòmíín lè sọ pé ẹ ṣe Bíbélì sọ wípé Jákọ́bù ni mo fẹ́, wípé Ísáù, wípé ìyẹn ni Ísọ̀, wípé mo kórìíra rẹ̀. Ẹ mọ̀ wípé irú ọ̀rọ̀ báyẹn àkànlò èdè ni. Ẹ mọ̀ wípé àwọn èdè tí wọ́n fi kọ Bíbélì ó yàtọ̀ sí èdè táwa ń sọ láyé òde òní. Nítorí náà nígbà tó sọ wípé Jákọ́bù ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Jákọ́bù ó sọ wípé òun kórìíra ta ni o, òun kórìíra Ísọ̀. Ó jẹ́ àkànlò èdè, àkànlò èdè ni, àkànlò èdè. Nínú èdè Gẹ̀ẹ́sì, àwọn àkànlò èdè bẹ́ẹ̀ a máa ń pè ní figure of speech. Ìyẹn ní àkànlò èdè. Ṣé rí àkànlò èdè yẹn? Kí ni ìtumọ̀ rẹ̀? Nítorí pé nǹkan jẹ́ àkànlò èdè, kò ń ṣe gbólóhùn tó jẹ́ wípé ìtumọ̀ rẹ̀ gangan ni nǹkan tá a sọ. Ṣùgbọ́n nǹkan tá a sọ yẹn yóò tọ́ka sí nǹkan tí yóò jẹ́ ìtumọ̀ gbólóhùn yẹn. Ẹ jẹ́ n ṣàpèjúwe nísìn. Nísìn tí èèyàn bá sọ wípé màá nà ẹ́ lọ́rọ̀, màá nà ẹ́ lọ́rọ̀ gidi gan. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ẹgba náà fi máa ń nà yàn, kò ń ṣe ọ̀rọ̀ náà fi máa ń nà yàn. Ṣùgbọ́n a lo àkànlò èdè láti lè sọ wípé màá sọ̀rọ̀ sí ẹ nípa wípé màá nà ẹ́ lọ́rọ̀. Nítorí náà ìyẹn náà ó dàbí kí ni? Ó dàbí figure of speech. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Nǹkan tó ń ṣẹlẹ̀ ó ní wípé Ọlọ́run ó ti yan ìdílé kan nípasẹ̀ ẹni tí Kristi ó fi wá, tí Kristi ó sì jẹ́ ìgbàlà fún gbogbo àgbáyé, Ṣé mọ̀ pé nígbà tó Ọlọ́run pè Ábúráhámù nínú Genesis orí 12, ó sọ pé nínú rẹ̀ ni a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nípa Ábúráhámù yẹn ni a fi bí Ísáàkì. Nípa Ísáàkì la fi bí àwọn ọmọ méjì tá à ń pè ní Ísọ̀ àti Jákọ́bù. Ṣùgbọ́n ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù kò ń ṣe ìlérí wípé yóò bí Ísáàkì nìkan. Ó ní pé nínú rẹ̀ la ó fi ìbùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nígbà tá a sì ka ìwé Galatia orí 3, a rí wípé ìbùkún tí Ọlọ́run ń sọ, ó ń sọ nípa ìdáláre, ó ń sọ nípa ìgbàlà. A sì mọ̀ pé nípa tẹ̀ Jésù ní ìdáláre àti ìgbàlà fi wá. Ṣùgbọ́n wọn ò bí èèyàn ní ìdílé méjì, ìdílé kan ni wọ́n ti máa ń bíyàn. Nítorí náà tí èèyàn kan tá bá sọ pé nípasẹ̀ Ábúráhámù ni Jésù ó fi wá, a jẹ́ wípé ọmọ tí Ábúráhámù ó bá bí tó jẹ́ Ísákì yóò jogún ìlérí yẹn. Yẹn ni pé nípasẹ̀ Ísákì náà, nípasẹ̀ ìran Ísákì, nǹkan yẹn ó wá sí ìmúṣẹ. Ọmọ tí Ísákì bá bí, kí ni nǹkan tí ọmọ yẹn ó ṣe? Ọmọ yẹn náà ó jogún ìlérí yẹn. Ṣùgbọ́n nígbà tó wá di orí ọ̀rọ̀ Ísákì, ó wá di wípé ọmọ méjì ló ń bí. Ọmọ méjì tó ń wá bí yẹn, a jẹ́ wípé Ọlọ́run ó nílò láti yàn nínú ọ̀kan nínú àwọn ọmọ méjì yẹn láti ṣe ìtẹ̀síwájú ìlérí tó ṣe fún Ábúráhámù yẹn, nípa wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nǹkan tí ó fi yàtọ̀ sáàrin Jákọ́bù àti Ísọ̀ ó ní wípé Jákọ́bù ó rí ìbùkún gbà. Ìbùkún yẹn ló fi yàtọ̀ sáàrin méjì. A sì sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tá a ṣe lọ́dún tó kọjá pé ìbùkún yẹn ń ṣe owó, ọlá àti ọlà rárá, kò ń ṣe yẹn, nítorí pé kò ń ṣe wípé Ísọ̀ tálákà. Ìbùkún yẹn ó ní í ṣe pẹ̀lú wípé nípasẹ̀ ìdílé kan pàtó ni olùgbàlà ó fi wá. Nítorí náà ìbùkún tí Jákọ́bù jogún nìyẹn, nípa wípé nínú rẹ̀ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, ìlérí tọ́lọ́run ti ṣe fún Ábúráhámù. Nítorí náà Ọlọ́run nílò láti yàn ọ̀kan nínú àwọn méjì, nínú Ísọ̀ àti Jákọ́bù. Ọlọ́run sì yàn, ó sì yàn Jákọ́bù. Nítorí náà nígbà tí Bíbélì sọ wípé Ísọ̀ ni mo kórìíra, wípé Jákọ́bù ni mo fẹ́, pé Ísọ̀ ni mo kórìíra, àkànlò èdè láti lè sọ wípé òun yan Ísọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní election tàbí chosen. Ìyẹn ni wípé ó yàn ni, ó yan Jákọ́bù nítorí pé ó nílò láti yàn nítorí ìlérí tó ti ṣe fún Ábúráhámù. Ìdí ẹ̀ tó fi yan Jákọ́bù nìyẹn. A ó sì rí i pé Ísọ̀ tí ó yàn náà kò ń ṣe páyé Ísọ̀ wá bàjẹ́ burúkú burúkú lẹ́yìn ìgbà tí a ò yàn. Ìyẹn ni wípé yíyàn tá a yàn kò ní í ṣe pẹ̀lú wípé ó ní owó tàbí kò ní owó. Yíyàn yẹn ní í ṣe wípé yíyàn tá a yan Jákọ́bù ó ní í ṣe wípé òní yóò jẹ́ ajogún ìlérí, òní yóò jẹ́ ajogún ìlérí yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Nítorí náà Ọlọ́run ò kórìíra ẹnikẹ́ni rí. Níwọ̀n ìgbà tó Ọlọ́run ò kórìíra ẹnikẹ́ni rí, àwa náà a ò lè kórìíra àwọn ènìyàn. Ẹ jẹ́ àti ẹ̀ wo nǹkan kan tá a fi hàn wá nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ bí ojoojúmọ́. A sọ wípé ìkórìíra ẹlòmíràn àti ìpànìyàn bákan náà ló ṣe rí níwájú Ọlọ́run. Tá a bá kórìíra ẹnìkan, bí ìgbà pé a bá wà nínú ẹ̀ṣẹ̀ ìpànìyàn ni. Ìdí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀ ò ní wípé Ọlọ́run fẹ́ aráyé, a ò lè kórìíra ẹni tí Ọlọ́run bá fẹ́. Ṣé ẹ mọ̀ wípé ìgbà tí èèyàn bá ń fira ẹ̀ ṣe ọ̀tá Ọlọ́run ni, tọ́lọ́run bá fẹ́ èèyàn, ṣùgbọ́n tí èèyàn kórìíra ẹni yẹn, tá a pé ẹni ní ìsìn tá a bá ní ọ̀rẹ́ tó yẹ pé ẹnìkan wà tó yẹ pé ọ̀rẹ́ wa yẹn fẹ́ràn gidi gan, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé àwa náà ò fẹ́ fẹ́ràn ẹni yẹn, bá àti ẹ̀ bí ò tiẹ̀ tinú wa wá gan láti fẹ́ràn ẹni yẹn, a ní ní nǹkan kan láti ṣe ju káwa náà fẹ́ràn ẹni yẹn lọ, nítorí pé ọ̀rẹ́ wa lẹni tó fẹ́ràn ẹ̀. Nítorí náà a lè kórìíra nǹkan tí ọ̀rẹ́ wa tòótọ́ bá fẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tá a bá sọ pé a ní ìbáṣepọ̀ bàbá tọmọ pẹ̀lú Ọlọ́run, ẹnikẹ́ni tọ́lọ́run bá fẹ́, àwa náà gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ bá fẹ́ nìyẹn, a gbọ́dọ̀ bá fẹ́ ẹnìyẹn nìyẹn. Bíbélì sì sọ fún wa nípa ẹni tọ́lọ́run fẹ́. Ta lọ́lọ́run fẹ́? Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà a ní ojúṣe láti fìfẹ́ hàn fún gbogbo ènìyàn. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé kì í ṣe wípé àwọn ènìyàn kò ní í mú wa bínú. Ọlọ́run sáà mọ ènìyàn, ó mọ ohun tí ènìyàn lè ṣe sí wa, síbẹ̀síbẹ̀ ó fi èyí sínú ọ̀rọ̀ rẹ̀ wípé ká fi ìfẹ́ hàn sí àwọn ènìyàn. Bí a ó ṣe fi hàn nìyẹn wípé àwa náà à ń fi Ọlọ́run ṣe àwòkọ́ṣe, a sì ń ṣe sí àwọn ènìyàn nǹkan tí bàbá wa tó ń ṣe sí wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.